Àǹtí, bí daddy yín bá ṣe lu ẹ̀kan ẹ̀mejì lórí pápá, á jẹ́ pé yín support inú ilé nìyẹn o. Kódà ó lè jẹ́ ilẹ̀ ń pay bills tó pọ̀, nítorí àwọn tó ń sọ bill lójú méjèèjì, economy àti bills kò jẹ́ kí kinní wọn gbérí mọ́. Àwọn kan ò tiẹ̀ wà romantic mọ́.
Èmi ṣàlàfíà lè wà. Thank you, Madam Aṣíwájú nìyẹn. Àwọn ni wọ́n ra fún wa ní short video yẹn. Mo wá fẹ́ fi àkókò yìí, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọkùnrin alálùbáríkà. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi kí ẹ̀yin ọkùnrin gidi. Mo fẹ́ fi àkókò yìí fi kí ẹ̀yin ọkùnrin tọ́lọ́run ti jogún àánú fún. Mo fẹ́ fi àkókò yìí kí ẹ̀yin ọkùnrin inú onínúure. Mo fẹ́ fi àkókò yìí kí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ jẹ́ kí irú ọ̀rọ̀ báyìí kó gbé yín lọ. Mo fẹ́ fi àkókò yìí kí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ gba bólúwa ṣe sọ. Mo fẹ́ fi àkókò yìí, mo fẹ́ fi kí ẹ̀yin ọkùnrin tẹ́ ń sin Ọlọ́run lára àwọn ọmọ yín, lára ìyàwó yín, lára àwọn neighbor yín, lára àwọn èèyàn yín nínú ìlú pátápátá. Mo fi àkókò yìí, mo fi kí yín pé ẹ̀mí yín ó gùn, ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ ní bá wọn fa àìsàn lògbà. Wọ́n máa ń parọ́ kinní kan, wọ́n á ní àìsàn àgbàlagbà. Ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti ṣe ẹ̀tọ́ yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kì í ṣe irú àwọn ọkùnrin tí wọ́n sọ wájú yìí o. Ẹ̀yin ọkùnrin gidi, mo fi àkókò yìí, mo fi kí yín púpọ̀ púpọ̀. Ẹ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ ní fa àìsàn lògbà. Àìsàn àgbàlagbà ìdè ní Olúwa mi ò ní jẹ́ kẹ́ ẹ rí. Ẹ pẹ́, àyàwó yín náà ó pẹ́, àwọn ọmọ yín náà ó nẹ́mìí gígùn, àwọn ọmọ yín ó sì ṣe dáadáa nínú ayé. Gbogbo ohun tó bá ṣe ni wàá gbà. Gbogbo ohun tó bá ṣe, àwọn ọmọ rẹ ó gbà lọ́kùnrin. Gbogbo ohun tó bá ṣe, àwọn ọmọ rẹ ó gbà lóbìnrin. Gbogbo ohun tó bá ṣe. Irú èyí tí Madam Aṣíwájú sọ yìí, ó fi jẹ́ ká mọ̀ pé ó ṣeé ṣe Madam Aṣíwájú òun náà go through ẹ̀ nínú ilé. Ó ṣeé ṣe pé ó ń go through ẹ̀ nínú ilé. A wá lè fẹ́ kù pé kò rí bẹ́ẹ̀, pé kò rí bẹ́ẹ̀. A lè fẹ́ kù, ó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, irú àtibọ̀tán wo ni wọ́n fẹ́ fúnra wọn? Nítorí pé ìyàwó rẹ̀ múlẹ̀lẹ̀, ó ní wàá máa fi ṣẹ̀tọ́ rẹ̀. Ṣùgbọ́n ó lè lọ̀ta. Tí wọ́n bá wá lọ̀ta, ìrònú expenses yẹn kò ní pa okó rẹ̀, kò ní pa. Àmọ́ tó bá délé, ó máa pa fún ìyàwó rẹ̀. Àfi tí ìyàwó rẹ̀ bá múlẹ̀, àfi tó bá jẹ́ pé òun ló ń gbé gbogbo expenses. Irú ọkùnrin wo nìyẹn? Irú ọkùnrin wo nìyẹn? Ẹ bẹ̀rù àtibọ̀tán, ẹ bẹ̀rù ọjọ́ alẹ́. Mo wá rí àwọn ọkùnrin kan náà tí wọ́n wà lọ́ndà comment yẹn, tí wọ́n ń sọ wípé na true, na true, òótọ́ ni. Ah, Aṣíwájú, àbó orí wọn tán, àbó bá wọn délé, àbó ké. Ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n manipulate ẹ̀yin ọkùnrin alálùbáríkà tí mo ṣàdúrà fún wájú. Wọ́n manipulate brain yín ni, wọ́n manipulate brain yín. A sì rí àwọn few alálùbáríkà ọkùnrin tó jẹ́ wípé gbogbo ẹ̀ tí wọ́n ń ṣe tí Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́ láti máa ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀. Orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Ìwọ tí ò rí tilé, tó ò rí ẹ̀tọ́ rẹ lè ṣe, tó ò rí ẹ̀tọ́ rẹ lè ṣe. Èmi ò sọ wípé tíyàwó rẹ bá ní kó má support ẹ, ẹ̀yin ìyàwó ẹ support ọkọ yín. Àmọ́ kí ọkùnrin kan dúró lórí pé àfi tíyàwó òun bá ṣe fún nǹkan tó mọ́ bá sùn. Irú ọkùnrin bẹ́ẹ̀, ẹ jẹ́ kó gbàdúrà dáadáa. Ó ṣeé ṣe ìwà rẹ̀ àti ìrònú ẹ̀ ló jẹ́ kó wà ní abẹ́ ìyàwó ẹ̀ tí ìyàwó rẹ̀ fi ń tọ́jú ilé more than him. Ẹ má jẹ́ kí wọ́n manipulate brain yín. Ẹ̀yin few alálùbáríkà, ẹ̀yin few ọkọ gidi, ẹ̀yin few ọkọ alálùbáríkà, ẹ má jẹ́ kí wọ́n manipulate brain yín. Ṣé ẹ rí àwọn tó wá dúró lórí comment yẹn? Irú wọn, sóyè yín, tán bá manipulate brain yín tán, irú wọn náà ló máa ń tẹ̀lé àwọn ìyàwó yín. Wọ́n like obìnrin tó wà depressed. Irú àwọn obìnrin yẹn ni wọ́n wà lọ mọ́ bá sùn díẹ̀díẹ̀. Àwọn ìyàwó ilé yín, wọ́n máa lọ mọ́ bá wọn sùn díẹ̀díẹ̀. Àbí kí ló dé tẹ́ fi rò pé àlè, ọmọ àlè pọ̀ ń ta? Hmm? Do your best and leave the rest. Má jẹ́ kí wọ́n manipulate ẹ. Wọ̀rọ̀ kó fi jẹ́ ká mọ̀ pé even Aṣíwájú pẹ̀lú gbogbo akitiyan, perhaps she's going through it. Bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin míì. Mo wá fi àkókò yìí sọ̀rọ̀ pé ìwọ obìnrin, ọkùnrin olórí ni ẹ́, tó bá find ara ẹ nínú situation yìí, gbàdúrà, gbàdúrà, kó dẹ̀ pé ìyàwó rẹ̀ ṣàkíyèsí, kẹ́ ẹ jọ gbàdúrà. Olórí ni ẹ́, olórí, you must remain in the house. Supporter ni ìyàwó rẹ̀ jẹ́ fún ẹ, supporter ni, supporter. Bí ọkùnrin ṣe ní respect nìyẹn. Tó bá dúró lórí pé kí ìyàwó rẹ̀ kó mọ bọ́lé, kò ní sí respect. Irú tiẹ̀ náà ni Ọlọ́run dẹ̀ máa fún àwọn ọmọ ẹ. Ẹ má manipulate brain àwọn ọkùnrin gidi wa. Ẹ má manipulate brain àwọn ọkùnrin gidi wa. Àwọn ọkùnrin gidi ṣì wà. Wọ́n ń ṣe tòkè, wọ́n ń ṣe tìsàlẹ̀, wọ́n ń ṣe tẹnu, wọ́n ń ṣe fún wa. Ẹ má manipulate brain wọn. Tí wọ́n ò bá rí lucky yẹn, ò rí lucky yẹn nìyẹn. Má generalize ẹ̀. That is the problem pẹ̀lú èmi àti yín. Ẹ má generalize ẹ̀. Individual differences, individual differences. Tẹ bá base ẹ̀ lórí percentage gan, it is 50-50. Ẹ wá sílẹ̀ Haúsá, bí wọ́n ṣe níyàwó mẹ́rin mẹ́tó, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lórí ìyàwó wọn, wọ́n dẹ̀ ń ṣe tibítibí délẹ̀délẹ̀. Ọlọ́run ṣe ń bùkún wọn again. What is wrong with you?
Gbogbo bí ìyàwó rẹ̀ tó ṣe ń san expenses tó dúró lórí pé tó o bá ṣe ò ní bá sùn. Allah akbar, Allah akbar, a'udhu billahi minash shaitani rajim. Irú ẹ̀sìn wo ló support rẹ̀? Ṣé Christianity ló support ẹ̀ bẹ́ẹ̀ ni, àbí Mùsùlùmí ló support ẹ̀ bẹ́ẹ̀, àbí traditional religion ló support ẹ̀ bẹ́ẹ̀? Ìwọ tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àlùbáríkà rẹ̀ ló ń fún ìyàwó rẹ̀. Báwo ló ṣe jòkó ti pé kí obìnrin tó bá ṣe fún ẹ, àfi obìnrin tó bá ń ṣe tó yẹ pé ló ń gbé expenses, òun ọkọ mọ̀ ṣe ẹ̀tọ́ rẹ̀ fún. Ṣé kí n sọ kíní kan fún yín, ẹ̀yin ọkùnrin wa? In as much as ìyàwó wà lábẹ́ rẹ̀, àwọn obìnrin like ti bí o. Àwọn obìnrin like ẹ̀, wọ́n like ẹ̀. Òun lẹ́ fi rí pé àwọn míì tó bá di pé ọkọ fẹ́ daṣẹ́lẹ̀, wọ́n wá gbéra, wọ́n wá sọra wọn dọkùnrin. Who does that? Who does that? Ẹ̀yin kan sọ fún mi pé ìyàwó yín ò like ẹ̀. Ok, tí ìyàwó rẹ̀ ò bá like ẹ̀, ìwọ mọ́ béèrè fún 2 months. Wàá wá rí bó ṣe máa máa ṣe sí ẹ, ẹ̀mí ló fi mọ ṣépè fún ẹ, iṣẹ́ rẹ̀ gan lè mọ́ lọ déédéé mọ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ jòkó tí pé kí ìyàwó yín ṣe fún yín kí tó di pé tẹ́ ẹ sọra yín di gigolo nínú ilé, ní marriage yín, tẹ́ ẹ sọra yín di gigolo nínú marriage yín. Ká tẹ̀ sọ wípé ìyàwó rẹ, Ọlọ́run gbé lọ́wọ́ sókè jù ẹ lọ, ìwọ náà ọkọ wa mọ̀ tira. Ìwọ̀nba tó bá rí, wàá kó kéle yìí, ẹ fi ṣètò oúnjẹ ọ̀tẹ̀ yìí, ẹ fi ṣètò oúnjẹ ọ̀tọ̀ yìí, ẹ fi ṣètò oúnjẹ oṣù yìí, ẹ fi lè ṣe ti side bí, ẹ fi lè ṣe ti side bí, níwọ̀nba tí tó lágbára. Ìyàwó alálùbáríkà ó máa mọ̀, ó máa support ẹ. Ìyẹn ò wá ní dífá pé ẹ torí pé kó lè bá ṣe expenses ni wàá fi máa dóko dá. Tí obìnrin yẹn bá lọ gbọ́n mẹ́ lọ́wọ́, ó ti lọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tó wá sá sí comment yẹn, àwọn náà ni wọ́n mọ̀ bá wọn sùn díẹ̀díẹ̀. Gbogbo obìnrin kọ́, ẹ má generalize ẹ̀. Gbogbo ọkùnrin náà dẹ̀ kọ́. Àwọn ọkùnrin gidi tí wọ́n gùn lẹ́mìí, tí wọ́n ṣe dáadáa nú ayé, táwọn ọmọ wọn náà ṣe dáadáa ní, tí wọ́n mọ ráàánú àánú àánú, tí wọ́n mọ ráàánú gbà, táṣìírí wọn mọ bòbòbòbò, táṣìírí wọn ò ní tú. Àwọn ọkọ gidi, àṣírí yín ò ní tú o. Ẹ̀yin ọkọ gidi, anytime tẹ́ bá ti rí mi tí mo jòkó báyìí, ẹ̀yin ọkọ gidi, tí mi bá rántí ṣàdúrà náà, ẹ mọ̀ pé mò ń ṣàdúrà fún yín. Ẹ̀yin ọkọ alálùbáríkà, mò ń ṣàdúrà fún yín, mò ń ṣàdúrà fún yín, mò ń ṣàdúrà fún yín. Expenses pọ̀ lóòótọ́ Nàìjíríà, ẹ̀yin ẹ sì ń tiraka, ẹ̀ ń gbé. Lẹ́yìn ìgbà tẹ́ bá gbé tán, ẹ tún gazette time wa, ẹ ti gazette time, ẹ tún súnmọ́ ìyàwó obìnrin yín. Ẹ̀yin kan tí ẹ ń lọ as far as ẹ tún tọ́jú ara yín fún obìnrin yín. Ẹ̀mí yín ogun ẹ̀ ní kúkọ̀ wọ̀wọ́, ẹ̀ ní fàìsàn lògbà. Nítorí ẹ̀ mo fi jòkó sí ọ̀rọ̀ ọkùnrin lálẹ́ fà, torí mo mọ̀ pé iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe, iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe. Ẹ má jẹ́ kí irú àwọn ọ̀rọ̀ tẹ́ gbọ́ níwájú yìí, ẹ má jẹ́ kó gbé yín lọ, ẹ má jẹ́ kó gbé yín lọ, ẹ má jẹ́ kó gbé yín lọ. Ẹ jẹ́ ká tẹ̀lé àtibọ̀tán. Àtibọ̀tán wọ́n sọ bẹ́ẹ̀ ní traditional, àtibọ̀tán wọ́n sọ bẹ́ẹ̀ ní Islam, àtibọ̀tán wọ́n sọ bẹ́ẹ̀ ní Christianity, àtibọ̀tán wọ́n sọ bẹ́ẹ̀ ní humanity. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ má manipulate brain àwọn ọkùnrin gidi fún wa. Ẹ má sọlé ọlá wa dahoro. Ẹ má jẹ́ ká gbé oúnjẹ ọkọ wa, ẹ má jẹ́ ká gbé fún olóńgbò jẹ ń tà. Ẹ ṣàánú ajé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àtẹ̀yìn comment burúkú tí ò tiẹ̀ rí bẹ́ẹ̀, tó ò rí bẹ́ẹ̀, tó jẹ́ pé ìwọ mọ́ mọ èèyàn Canada comment yẹn, ẹ òun ló ṣe gbogbo ẹ̀ fún ìyàwó tí ìyàwó ẹ̀ sì ń gbádùn rẹ̀, àmọ́ wá sọ́nà comment, wá parọ́, wá manipulate brain àwọn èèyàn. Ẹni bẹ̀rù ẹni tèmi, ẹ bá mi wo past videos mi kí ẹ mọ̀ kan tí èmi á jẹ́ on point by two tí mò ń ṣe lálẹ́ fàì, tí mò ń tà lálẹ́ fàì. Maybe you can give me a call. Ẹ̀yin ọkọ gidi, ẹ ní tẹ́, ẹ ní ṣubú dànù, ẹ ní tẹ́. Ìgbéga, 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 ìgbéga lẹ́nu iṣẹ́. Tó bá kú díẹ̀ kẹ́ ṣubú, ah, olóore ó mọ̀dé, àánú ó mọ̀dé, ẹ ní ṣubú láíláí. Lọ́la wàláwùlá wàlá kú wọ́tà ilà abilà àlílù azim. Bye for now.